Nǹkan tá a fẹ́, la fẹ́ kí ìjọba ṣe fún wa. Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation la fẹ́, òun ló lè tù wá lára. Ooru mú wa, àwọn à ń làágùn. Wọ́n ti wọ́n jù, oúnjẹ ti wọ́n jù, oúnjẹ ti wọ́n jù, kò sí lè ṣe, kò sí school, kò sí sound education. Wọ́n rape, wọ́n kidnap, wọ́n kidnap àwọn aspect. Àlẹ́gbẹ́ Lagos Express Road, àlẹ́gbàdo Express Road. Kí ló dé lórí ilẹ̀ bàbá wa? Kọ́kọ́ kọ́kọ́ nìyẹn. Àwọn ọ̀gá ti jà wá, àwọn jà rárá.
Kọ́ free wa.
Kọ́ free wa. Ẹ tú wa sílẹ̀, ẹ tú wa sílẹ̀.
A ṣe wọ́n Nàìjíríà mọ́.
Nàìjíríà mọ́. A ṣe wọ́n Nàìjíríà mọ́. Ẹ tú wa sílẹ̀. Let us go. Ẹ jẹ́ Nation la fẹ́.
Yorùbá Nation la fẹ́.
That's what we want. We don't fight. Kò sí kankan, kò sí oúnjẹ. Àwọn ọmọ wò nílé ìwé ẹ̀kọ́ lọ. Ẹ wo àwọn bá ti go strike for a good 7 months. Ṣé ìjọba wà nìyẹn? Ẹ fi wá sílẹ̀. Ẹ jẹ́ ká lọ. Nǹkan tá fẹ́ ọgọ́ nìyẹn o. Wọ́n máa kọ̀lé sí wọn o.
No going back. No going back.
Kò síbò.
No going back.
Kò síbò. 2023.
2023.
2023 ló jẹ́ sí Wọ́n máa dúró sí wọn o.
No election.
Kò sí election. Àwọn adúró digbí o. Wọ́n ní kó wọ́n bá lọ o.
Ó yá.
No election.
No election. Ìgbòho ti jẹ́ kójú Yorùbá là. Ó ti la Yorùbá lójú. Nation.
Ìmọ́lẹ̀ dé.
Òkùnkùn paradà.
Ìmọ́lẹ̀ dé.
Òkùnkùn paradà.
Síbò.
Kò síbò 2023.
Ó ṣe jẹ́ gbọ̀ngàn nìyẹn o. Tó bá dẹ̀ lọ bẹ́ẹ̀ jù, á ṣe kí ni?
Ànábì abẹ́ wọn.